Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba tó fẹ́ fẹ̀yìntì wípé tí wọ́n bá kọ̀ láti san gbèsè wọn tán, wọn yóò gbé ẹsẹ̀ lé àwọn dúkìá wọn. Àgbáríjọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sún ìpadà sí ẹnu iṣẹ́ wọn sí ọjọ́ iwájú pẹ̀lú ọ̀sẹ̀ kan. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ló ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ohun tí ó ń gbé ṣe lásìkò yìí. Àjọ SERAP ni wọ́n ti wọ́ iléeṣẹ́ NBC lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe gbé igi dínà orin Abdulkareem. Ẹni tí ń ṣe gbajúgbajà oníṣòwò tó ní ilé ìtura kan ló ti dàwó lulẹ̀ tí ó sì gbabẹ̀ sọdá sí àjùlé ọ̀run lọ́jọ́ ayẹyẹ ọjọ́ ìbí ìyàwó rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti kéde àwọn ibùdó àti ọjọ́ tí ìdíje AFCON yóò máa wáyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ tí wọ́n fẹ́ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ láìpẹ́ láti san gbogbo owó tí wọ́n yá wọn kí wọ́n tó fi ẹnu iṣẹ́ lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ni pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe pàtàkì fún wọn lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ láti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ìjọba. Eléyìí ni ó jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ìjọba, Patient Oyèkúnlé. Nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́ àìkú Sunday ló ti rán àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ yìí létí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpalẹ̀mọ́ láti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ní pé kí wọ́n tẹ̀lé gbogbo ìlànà àti ìgbésẹ̀ èyí tí wọ́n máa fi san gbogbo owó náà kí wọ́n tó fi ẹ̀yìn tì. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pẹ̀lú àlàyé wípé tí wọ́n bá wá kọ̀ láti san àwọn owó yìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìgbé, wọn yóò gbé igi dínà àwọn dúkìá wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa sún ìpadà sí ẹnu iṣẹ́ wọn sí ọjọ́ iwájú pẹ̀lú ọ̀sẹ̀ kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ọjọ́ Àìkú àná. Ṣáájú ó yẹ kí wọ́n wọlé ní ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún tí a wà yìí, ṣùgbọ́n ní báyìí wọ́n ti sún sí ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 29 oṣù kẹfà ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ló kan gbogbo àwọn aṣòfin ọkùnrin àti obìnrin nílé ìgbìmọ̀ aṣòfin méjèèjì tí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe wáyé láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe ìgbìmọ̀ ìṣàkóso ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Kàmọ́rù Ògúnlànà. Gẹ́gẹ́ bó ti ṣe ṣe àlàyé wípé ìgbésẹ̀ yìí ló wáyé láti fún àwọn aṣòfin wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan láti lè kópa níbi pọ̀pọ̀ ṣìnṣìn ìsàmìsí ayẹyẹ ọjọ́ àwọn òṣìṣẹ́ àti láti lè darapọ̀ mọ́ àwọn ènìyàn wọn níbi tí wọ́n ti ṣẹ̀ wá láti ṣe àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ni àwọn tún ṣe láti jẹ́ kí àwọn aṣòfin yìí mójú àwọn ènìyàn tí wọ́n ṣojú fún ní ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn àti sọ di mímọ̀ pé wọ́n ti sún sí ọjọ́ iwájú, ìyẹn ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí ọjọ́ ìwọlé fún àwọn òṣìṣẹ́, àwọn aṣòfin àgbà àti kékeré ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, òun ni ó ti darapọ̀ mọ́ ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bello, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire ọdún Easter, níbi tí ó ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń fi ìṣèjọba rẹ̀ lásìkò yìí ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú àyípadà ọ̀tun bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni lákọ̀ọ́kọ́ òun kọ́kọ́ rí gbogbo ìgbìyànjú rẹ̀ látàrí ohun tí ó ń ṣe lásìkò yìí. Bákan náà Ló sọ di mímọ̀ pé kí àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n fi àsìkò yìí láti máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni ó rọ̀ wọ́n láti máa kẹ́kọ̀ọ́ nípa ti ìfẹ́, ìfaraẹnijìn, àlàáfíà àti ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bello wá gbàdúrà wípé kí Ọlọ́run tẹ̀síwájú láti máa ṣe àtọ́nà fún àwọn olórí wa. Bákan náà ló gbàdúrà fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ló pè fún ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ọjọ́ ọ̀la tó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí wọ́n sì ń rí sí ọ̀rọ̀ òtítọ́, SERAP, ni wọ́n ti wọ́ àjọ NBC lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe wọ́gi lé orin gbajúgbajà olórin Idris Abdulkareem, orin tí ó pe àkọlé rẹ̀ ní Tell Your Papa. Orin yìí ni wọ́n ti kọ́kọ́ fi bu ẹnu àtẹ́ lù ú látàrí wípé wọ́n sọ ọ́ dímọ̀ pé eléyìí kò dá tó fún ìgbóhùnsí afẹ́fẹ́ ní iléeṣẹ́ rédíò àti ti tẹlifíṣàn. Gẹ́gẹ́ bí àjọ NBC ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé àwọn ti wọ́gilé náà kí wọ́n kọ̀ láti lo irúfẹ́ orin yìí. Gẹ́gẹ́ bí àwọn àjọ SERAP ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé àwọn ti mú ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Èkó láti gbéná wojú ìgbésẹ̀ náà, nítorí wípé àwọn rí ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí wọ́n fẹ́ fi pa àwọn èèyàn lẹ́nu mọ́ láti fi èròǹgbà wọn hàn nípa tí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lákòótán ní pé tí wọ́n bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí, àwọn yóò pàdé ní ilé ẹjọ́, pẹ̀lú bí ilé ẹjọ́ kò tí ì ṣe mú ọjọ́ fún ìtẹ́tígbọ́ ẹ̀sùn náà. Wọ́n ti sọ di mímọ̀ pé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ni ohun ayọ̀ ti bọ́ sí inú ló ti di ìbànújẹ́ níbi tí arákùnrin kan tó ní gbajúgbajà ilé ìtura kan, Ọ̀túnba Kúnlé Akínyẹlé, ṣe ṣàdédé wó lulẹ̀ tí ó sì jáde kúrò láyé níbi ayẹyẹ ọjọ́ ìbí ìyàwó rẹ̀, ẹni tí ó pé ẹni ọdún 60 lókè erùpẹ̀. Wọn níbi ayẹyẹ ìdúpẹ́ èyí tí ó wáyé tí wọ́n fi sọrí ẹni tí ń ṣe Deaconess Catherine Adéjọkẹ́ Akínyẹlé ní irú ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ilé ìjọsìn CAC Òkè Ìyanu Ọ̀dẹ́múyìwá District Headquarter ní Ẹgbẹ́dá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé fọ́nrán náà èyí tí ó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti sọ di mímọ̀ wípé àìrí omi tó tó láti mu fún bàbá yìí òun ló yọrí sí bí bàbá náà ṣe wó lulẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà èyí tí ó wáyé. Bákan náà ni àwọn tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà ni wọ́n sọ di mímọ̀ pé bàbá náà ni ó ti tètè dé síbi ayẹyẹ yìí láti aago 10 òwúrọ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò náà ní aago 2 ọ̀sán. Wọ́n ní níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní bàbá náà ti ń gbìyànjú láti sọ̀rọ̀ kó tó di wípé arákùnrin náà ó wó lulẹ̀. Ní gbogbo ìgbìyànjú tí wọ́n ṣe láti dóòlà ẹ̀mí bàbá yìí ni ó já sí pàbó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó ti jáde kúrò láyé. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti kéde àwọn ibùdó àti ọjọ́ tí ìdíje Africa Under 20 Cup of Nations ti ọdún 2025 ni yóò máa wáyé. Àjọ CAF ni wọ́n fi àwọn nǹkan wọ̀nyí léde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Wọ́n ní orílẹ̀-èdè Egypt gẹ́gẹ́ bí wọ́n yóò ṣe máa gba àlejò ìdíje náà bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 oṣù kẹrin wọ ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé ni pé wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Egypt ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ní ìlú Cairo ní ọjọ́ Àìkú Sunday ọjọ́ 27 oṣù kẹrin. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tunisia ní ọjọ́ kìíní ní ìlú Cairo gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Senegal ni wọn yóò máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Central African Republic ní ọjọ́ Ẹtì Friday ọjọ́ kejì oṣù karùn-ún ọdún tí a wà yìí. Wọ́n ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì méjì tí wọ́n bá yọrí nínú ìsọ̀rí tí wọ́n wà ni wọ́n yóò pèrègede sí ìpele tí ó kàn.
Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan ní ṣe wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.